That are working as a spiritual robbers have taken away from you.
Tó ní í ṣe pẹ̀lú gbígbà padà ohun gbogbo tí àwọn ọ̀tá tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ajá digunjalè ẹ̀mí ti gbà lọ lọ́wọ́ rẹ̀.
One of the reasons why we lose today
Ọ̀kan lára àwọn ìdí tá a ṣe ń pàdánù lónìí kò ń ṣe torí pé a ò bìkítà.
is not because we are careless. One can be careful and yet still lose into the hands of enemy that are working as a spiritual robbers.
Ènìyàn lè máa bìkítà kó tún ṣe pàdánù sí ọwọ́ adigunjalè ẹ̀mí tí ń ṣe ọ̀tá.
David recovered all that they took away from him.
Dáfídì ó gbà padà ohun gbogbo tí wọ́n gbà lọ lọ́wọ́ rẹ̀.
What did he took away?
Kí náà gbà lọ?
They took away his property.
Wọ́n gba dúkìá rẹ̀ lọ.
They took away what belongs.
Sì wípé Dáfídì gba gbogbo rẹ̀ padà.
David recovered all. Anywhere you see the Bible say they recovered all,
Níbikíbi tí ẹ bá ti rí sí Bíbélì sọ pé wọ́n gba gbogbo rẹ̀ padà, ó ń tọ́ka sí ìdápadà ìlọ́po méje.
it's pointing to sevenfold restoration. You can't recover all if what you recover is not in sevenfold.
Ẹ ò lè gba gbogbo rẹ̀ padà tó bá jẹ́ ohun tí ẹ gbà padà kò sí ní ìlọ́po. Ohun tí ẹ gbà padà kò sí ní ìlọ́po méje.
A man can recover, but to recover all.
Ènìyàn lè gbà padà.
Man can recover, but to recover all, it must be a sevenfold.
Ṣùgbọ́n méje. Ènìyàn lè gbà padà. Ṣùgbọ́n láti gba gbogbo rẹ̀ padà, ó gbọ́dọ̀ jẹ́ ìlọ́po méje.
So David experienced sevenfold restoration.
Dáfídì ó
As a thief, working as a spiritual robber, to pack away the substance of David.
gẹ́gẹ́ bí olè tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adigunjalè ẹ̀mí láti kó ohun ìní Dáfídì lọ.
He pursued and recovered what the spiritual enemies are taking away.
Ó lépa, ó sì gbà padà ohun tí àwọn ọ̀tá tẹ̀mí ti gbà lọ.
What spiritual robbers are taking away.
Ohun tí adigunjalè ẹ̀mí ti gbà lọ.
And Bible says he recovered all because they returned it back in sevenfold.
Bíbélì sì wí pé ó gba gbogbo rẹ̀ padà nítorí pé wọ́n dá padà ní ìlọ́po méje.
So a sevenfold restoration is a recovery that has to do with taking all that the enemy has stolen from you
Ìdápadà ìlọ́po méje ó jẹ́ ìgbàpadà tó ní ṣe pẹ̀lú gbígbàpadà ohun tí ọ̀tá ti gbà lọ lọ́wọ́ rẹ̀ ní ọwọ́ gbogbo adigunjalè ẹ̀mí.
from the hand of every spiritual robber. John 10 and verse 10.
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10.
The thief cometh not, but to steal, kill, and destroy.
Olè kò wá bí kò ṣe láti jalè, láti pa, láti parun.
So when you recover in sevenfold, it is an unusual restoration that gives you back everything the enemy has stolen as a spiritual robber
Nígbà tó bá gbà padà ní ìlọ́po méje, ó jẹ́ ìdápadà tí ò wọ́pọ̀ tó máa fún ẹ padà ohun gbogbo tí ọ̀tá ti gbà lọ lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí adigunjalè ẹ̀mí.
by the direction of God on your side.
Nípa ìtọ́ni ẹ̀mí nípa tìrẹ.
A sevenfold restoration.
Ìdápadà ìlọ́po méje.
Seven is a symbol of perfection.
Méje ó jẹ́ àmì àṣepé.
Therefore, restoration can only be experienced
Nítorí náà a kàn lè ní ìrírí ìdápadà ìlọ́po méje, ìlọ́po méje.
because a sevenfold restoration
Torí ìdápadà ìlọ́po méje
is a recovery that comes as a finished work.
ó jẹ́ ìdápadà tó wá gẹ́gẹ́ bí iṣẹ́ tí a ṣe parí.
Hello? It's a recovery that comes as a finished work.
Ó jẹ́ ìgbàpadà èyí tó wá gẹ́gẹ́ bí iṣẹ́ tí a ṣe parí.
When a man is restored, it is a good work.
Tí a bá dá ènìyàn padà, iṣẹ́ tó dára ni.
But when a man is completely restored, it is a finished work.
Ṣùgbọ́n tí a bá dá ènìyàn padà pátápátá, ó jẹ́ iṣẹ́ tí a ṣe parí tó wá pẹ̀lú ẹ̀rí iṣẹ́ tí a wàá dà padà gẹ́gẹ́ bí ìdásí láti ṣàṣepé ohun tó ń ṣe tiẹ̀.
So a sevenfold restoration Listen, there is a restoration that perfects all that concerns a man.
Ìdápadà kan wà tó ń ṣàṣepé ohun tó ń ṣe ti ènìyàn.
It is what we call sevenfold restoration.
Òun là ń pè ní ìdápadà ìlọ́po méje.
There is a restoration that intervenes over all that concerns a man.
Ìdápadà kan wà tó máa ń dá sí lórí ọ̀rọ̀ ènìyàn.
It is what we call sevenfold restoration.
Òun là ń pè ní ìdápadà ìlọ́po méje.
David said in Psalm 138,
Dáfídì sọ nínú ìwé orin Dáfídì 138 ẹsẹ̀ 7 sí 8.
verse 7 down to 8. He said, "Even though I walk in the midst of trouble,
Ó ní bí mo tilẹ̀ ń rìn láàrin ìpọ́njú, ìwọ yóò gbà mí.
thou will revive me. Thou shalt stretch forth thy hand against the wrath of my enemies, and thy right hand shall save me."
Ìwọ yóò na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi. Ọwọ́ ọ̀tún rẹ yóò sì gbà mí.
Then verse 8.
Ẹsẹ̀ 8.
The Lord will perfect that which concerns me.
Olúwa ṣe kọ iṣẹ́ ọwọ́ rẹ sílẹ̀.
So when restoration comes in sevenfold,
Nígbà tí ìdápadà bá wá ní ìlọ́po méje,
it comes as a perfect intervention.
ó máa wá gẹ́gẹ́ bí ìdásí pípé.
Psalm 16, verses 10 to 11.
Nínú ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 10 sí 11.
We saw a sevenfold restoration.
A rí ìdápadà ìlọ́po méje.
Said, "Thou will not leave my soul in hell.
Ó ní ìwọ kì yóò fi ọkàn mi sí àpáàdì.
You will not suffer the Holy One to."
Méje.
It's a restoration that perfects all that concerns a man.
Ó jẹ́ ìdápadà tó ń ṣe àṣepé ohun gbogbo tó ń ṣe sí ènìyàn.
In first, because God did not just want to restore.
Ìgbà keje. Torí pé Ọlọ́run ò kàn fẹ́ dá padà lásán.
God wants to give a perfect restoration.
Ọlọ́run fẹ́ fi ìdápadà gbé sílẹ̀ ní ìgbà keje.
So at the seventh time, Bible said, the servant said, "I saw a hand in the cloud," and he looked down and he said again to Ahab, "Get thee to your chariot."
Bíbélì wípé ìránṣẹ́ wípé mo rí ọwọ́ kan ní àwọsánmọ̀. Ó sì wọlẹ̀. Ó sì sọ lẹ́ẹ̀kan sí sí Áhábù. Lọ Ó sì sọ lẹ́ẹ̀kan sí sí Áhábù.
Said again to Ahab, "Get thee to your chariot."
Lọ sí.